Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ni. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Tààmà ní ètò Ìsìlámù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà ó káre nínú.
Alhamdulillahi wahda wassalatu wassalamu ala man la nabiyya ba'da wa alihi wa sahbihi wa man wala. Adúpẹ́ fún Ọlọ́run ọba ọba Allah láti ó tún fún aláǹfààní láti jọ pàdé lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yìí ni ètò Tààmà tí máa wáyé lójúlé iṣẹ́ yín, ojúlé iṣẹ́ wa ní Sunna TV Yorùbá níjọ́ mẹ́jọ mẹ́jọ láti déédéé agogo 4:30 dàgò 5:30 pẹ̀lú yọ̀ǹda Allah. A tún ti délé ní àwa làá máa wá pẹ̀lú yọ̀ǹda Allah, ẹ̀yin náà làá máa bá o. Ojú tẹ́ fi ń wò ojú náà ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ etí náà ò ní di, àwa náà ò ní tẹnu gbó bí ọwọ́ ya alámọ̀là. A dúpẹ́ fún Allah tó tún jẹ́ àpàdé lẹ́ni. Ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run kó o bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tó lọ́n ṣe ní ìkẹ́ àti ìgẹ̀ gbogbo ara yìí pátápátá. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí, tí ẹ̀ ń gbọ́ mi, tí ẹ jẹ́ olólùfẹ́ ètò yìí níbi tó jìnnà náà níbi tó súnmọ́, mo kí wa wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn ìgbà tí a kí ara wa tán, mo kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí àkọ́tún ètò yìí, ètò Tààmà tó ní ọ̀kárẹ̀ inú. Mo ń fi àsìkò yìí ṣìpẹ̀ fún gbogbo àwọn tó yẹ kí wọ́n ní ẹ̀bùn láti gbà lọ́dọ̀ wa, ṣùgbọ́n tí ò tí kàn wọ́n lọ́wọ́. Pẹ̀lú yọ̀ǹda Allah àti níbi tẹ́ẹ̀tì máa gbà ní Porto Novo. Ẹ̀yin tẹ́ bá wá látàṣẹ ẹ̀ wulẹ̀ ní wákútọ́nu, ẹ sá ti pè mí, orúkọ yín ó dé ibi tẹ́ẹ̀tì lọ gba ẹ̀bùn pẹ̀lú yọ̀ǹda Allah. Àwọn tẹ́ bá ń Kútọ́nu nìkan ní ká kọ nọ́mbà mi kalẹ̀, nọ́mbà tí ń yọ lójú amóhùnmáwòrán yìí. Àwọn tẹ́ bá ti kọ́ kalẹ̀, ẹ sá ti pè mí. Mi ò ní nọ́mbà méjì bí wọ́n tiẹ̀ ju méjì lọ, ṣùgbọ́n ọ̀kan tí mo máa ń lò tó gbajúmọ̀ náà ni. Lillahi alhamd, a tún ti délé lórí àkọ́tún ètò wa, ètò Tààmà ní ọ̀sẹ̀ tí ó lọ wá. Mo rò pé àwọn èèyàn kan ní ẹ̀bùn gbà lọ́dọ̀ mi, ṣùgbọ́n tí wọ́n àti ìwà gbà. Àwọn èèyàn mi láti Dangbo mi tí rí kẹwàá gbọ́ ẹ̀bùn yín. Abubakar Siddiq Asọ̀gbà àti Adil Asọ̀gbà tí Ajibade Ayman. Abubakar Asọ̀gbà tó ní olẹ́bùn kan sí lọ́dọ̀ mi. Bákan náà ni Ibrahim Dawood, Habib Abdulkareem, Lálẹ́yẹ Yasir. Àwọn èèyàn yìí mi rí wọn, ṣé kò sí nǹkan kan? Bẹ́ẹ̀ náà ni ọmọ ìyá mi Lasisi Farhan, àwọn náà ní ẹ̀bùn, wọ́n sì ń pè mí, àsìjọ ń sọ̀rọ̀ títí títí lánìyàn pé wọ́n wàá pàdé mi ní Porto Novo. Mo sì ti kó ẹ̀bùn wọn ránṣẹ́ sí Porto Novo pẹ̀lú yọ̀ǹda Allah. Ibi tẹ́ kàn ti gbà ní sọ fún wa insha Allah ta'ala kó tó pé mo bẹ̀rẹ̀ tó tẹ̀ ní. Àwọn tí mo fẹ́ dárúkọ yìí náà, àwọn náà ní ẹ̀bùn lọ́dọ̀ mi. Ẹni àkọ́kọ́ òní Ọpẹ́ Ìsá Mubarak, Lasisi Mufaddel, Ganiu Muhsina, Salimatu ìyẹn mama, Lasisi Farhan. Àwọn tí wọ́n ní ẹ̀bùn ni wọ́n sì wá. Ẹ dákun ẹ wá gbà. Ẹ pé mò ń bẹ̀ yín ni, ẹ dákun ẹ wá gbà. Tẹ́ bá gba ìwúrí tèmi náà ni yóò jẹ́.
Àwọn tí wọ́n tí máa pè wá, tí wọ́n wọ̀ wá lókèrè, wọ́n mọ̀ pé c'est la réalité. Àti bá ti pè wọ́n o, wọ́n sọ ọmọ òkàrè fún yín. Torí ìdí èyí, ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí lórí nọ́mbà tó fi máa ń pè wá ní 56 44 39 71, 56 44 39 71. Nọ́mbà tó fi bá mi dá sí ètò náà nìní 56 44 39 71, 56 44 39 71, 56 44 39 71. Nọ́mbà tó fi bá mi dá sí ètò nìyí ni. Ẹ pè mí kí ẹ dá sí ètò yìí, kí ẹ gba ìbéèrè yín tí ó ṣẹlẹ̀ ń kẹjọ, ìbéèrè tí kò nira rárá pẹ̀lú yọ̀ǹda Allah, kí ẹ bá fi dá sí ètò. Kò sí ní tó fà tá a fi gbẹ́tò yìí wá, nítorí ká lè bá àgbọ́ ẹ̀sìn wáyé náà ni. Torí pé ojúṣe wa níbí òun ni pé báwo la sì jọ sóríire, báwo la sì jọ bá nàbí wọlé ọlá tá a bá wọlé ọlá. Ìyẹn ló fà á. Torí pé Ànábì wa sallallahu alayhi wa sallam sọ fún wa pé man yuridillahu bihi khayran yufaqihuhu fid-din. Ẹni Ọlọ́run bá ń fún orí ayé àtàlùkìyámà fún, yóò fún lágbọ́yé ẹ̀sìn. Ẹ wá gbọ́ ẹ̀sìn yìí, agbọ́ àgbọ́yé ẹ̀sìn làwọn ẹ̀kọ́ lóyún dáadáa. Ẹ pè wá lórí nọ́mbà wa tó máa ń pè wá yẹn ní 56 44 39 71, 56 44 39 71. Ẹ̀yin tí ẹ máa ń dá sí ètò láti Kútọ́nù, mo kí wa. Káláví, mo kí wa. Àkásátó, mo kí wa. Káláví Póta, mo kí wa. Bàbá bọ́ sí etí omi náà ń bẹ̀ láti Suava, Ganvié, Sokọ, Sanwé, Dẹ́kẹ́ Afíó àti Dẹ́kẹ́ kejì náà. Bákan náà, tá a bá dé àwọn mẹ́gbọ́n, àwọn mẹ́hùnmẹ́, àwọn mẹ́lọpọ̀, gbogbo iná làkì ẹ bá dá sí ètò yìí lórí nọ́mbà tó máa ń pè wá ní 56 44 39 11. Tá a bá kó mẹ́tì akọjá sí odidi Vẹ̀dò ọjà ní Vẹ̀dò àwátò ní gbogbo iná ni a kí pé ẹ kú dédé wò yìí, àsìkò ìpalẹ̀mọ́ ọdún. Àbí alákòódà kó jẹ́ àṣẹ ọdún ayọ̀, kó jẹ́ kí ọdún yìí kí ó yàbò fún wa láti bá gbára Ọlọ́run. Gbogbo àti ìlú tí a ti ń sunkún omi, Ọlọ́run kó mọ́sá ìròjò fún wa, kó jẹ́ kí àwọn náà ká lè túbá nú àwọn ìdá tá à ń ṣe láti bá gbára rẹ̀. Gbogbo èyí títí ń rọ̀ fáwọn náà ń kú tọ́nu, Ọlọ́run má ṣe ní ìdààmú ọlọ́ọ̀kí méjì rẹ̀, ọ̀là hayyu Ọlọ́run àti qayyumu rẹ̀, la hawla wala quwwata illa billah. Ẹ̀rí àwọn tiwa láti ìlú àṣẹ, Misrete, Dagbo àti gbogbo àgègè ńbẹ. Bákan náà tabako ńbẹ akọjá sí ìlú wa ní Ìtakọ̀. Abákò ní Ìtakọ̀, à ń lọ sọ́dọ̀ àwọn àfa wa, àwọn bàbá wa nílùú Sàkété. Abákò ní Sàkété, kótó nípa adé Sàkété lẹ́yìn Ìtakọ̀, àárí gọ̀lọ́ ńbẹ, àbí àárí Ìfọ̀yín, àárí Ìlàgbẹ́. Àti gbogbo wọn náà pé wọn kò dédé àsìkò yìí. Akọni Dìrókò, akọni gbogbo Nàìjíríà pátápátá láì kò dábì kankan sí. Akí wọn ní ìlú wa ní tá a bá kọjá sí Savalu, kó Savalu, Adébántẹ́, Apasi, Pira, Basila àti gbogbo ìlú ìpátá ní akílà kò dá ẹnì kankan sí. Bákan náà akí wọn nílùú wa nílùú Júgù, akí wọn ní Júgù, akí wọn ní Nàtí, akí wọn ní Paraku. Àgbàgbé láti má kí wọn ní ìlú wa nílùú ìlú tó jẹ́ ààlà wa Malanville láàrin Benin àti Niger. Àti àwọn náà kí wọn kò déédéé wòye. Bákan náà láti gbogbo mùsùlùmí pé akó palẹ̀mọ́ ọdún o, àsìkò àwọn ẹlẹ́ran pé wọ́n kú ọ̀rọ̀ títà. Ọba dídá yóò fi àlùbáríkà sí gbìyànjú ní kálukú wa. Ọlọ́run yóò jẹ́ kí a ṣe ọdún ayọ̀. Ẹ̀yin tí ẹ fẹ́ dá sí ètò yìí, ẹ pè mí lórí 56 44 39 11 kí ẹ fi dá sí ètò. Ẹ mú abá ń gbé sókè ọlọ́wọ́ bọ́tìnì. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil hamd. Ẹjọ́ tẹ̀ ní mo pe àwọn oníkéwú káwọn náà kí wọ́n darapọ̀ pẹ̀lú wa. Ẹ̀bùn tí wọ́n náà ń bẹ ńlẹ̀, ìbéèrè tí wọ́n náà sì wà lórí ọpọ́n lẹ́nìí, ẹ bá mi dá sí i. Gbogbo àwọn ọlọ́mọ kí ó bí tèmi náà báyìí, ẹ dá sí i, ẹ pè wá kí ẹ gba ẹ̀bùn tí ó nira rárá pẹ̀lú yọ̀ǹda àlá. Nọ́mbà tẹ́ fi pè wá nìyẹn.
إله إلا الله. سبحان الله والحمد لله ولا إله إلا الله. سبحان الله والحمد لله ولا إله إلا الله. سبحان الله والحمد لله ولا إله إلا الله. All thanks are
Àtúntì bá ṣe máa ń dé, ẹ bá dá sí ètò ọ̀hún.
Lórí 56 44 911, àórí ẹ̀ náà tó wà yìí. Nítorí wà ń ta náà ni mo fẹ́ gbé wá fún yín. Kò sí tuntun lábẹ́ ọ̀run pẹ̀lú Mujaddid, kò sí tuntun lábẹ́ ọ̀run. Ibi tó ń ti ń yọ ní ti ń yọ, ibi tí ń wọ̀ ní ti ń wọ̀. Tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ sí wa, Ọlọ́ni wa ma asabakum min musibatin fabima kasabat aydikum, ń tà fọwọ́ wa fani. Ọlọ́ni wa òde ìwà ipò òun yáfù an kathir, òun máa ń sọ̀pọ̀ àmójúkò mi ọ̀pọ̀lọpọ̀ ń tà ń ṣe ni ẹnìkan kan ò ní ṣẹ́kù lórí ilẹ̀. Torí dé yìí, òǹkàlùkù ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí lórí ètò yìí, kí ẹ̀yin náà kí ẹ dá sí, kí ẹ gba ìbéèrè tí kò le rárá. Àwọn ọlọ́mọ kéwú, mò ń retí àwa náà, ìbéèrè tiwa náà ń bẹ ń bí, ẹ̀bùn tiwa náà sì ń bẹ ń bí pẹ̀lú yọ̀ǹda àlá. Ojúlé iṣẹ́ wa wọ́n ń kọrin kan lẹ́ẹ̀kan tí mò ń gbọ́ pé ìbára náà pé ètò tá a mọ̀ ló gbòde kìnnì kan, ẹ̀bùn bẹ́ẹ̀ ń lè jaburata, ẹ̀bùn wa fi ń ṣayà Allah ta'ala, ẹ̀ ní sùsì pàdé sùsì pẹ̀lú yọ̀ǹda àlá. Ẹ bá dá sí. Àwọn ìyàwó ní Gabon, ní Guinea Equatorial, bákan náà ní Cameroon, ní Côte d'Ivoire, ní Mali, ní Senegal, ní Burkina, gbogbo ìpátá la kíláì kò dẹ́ni kankan sí o. Ní Niger, akínpé ẹkú dédé wòyí, àsìkò palẹ̀mọ́ ọdún. Ọba dídá yóò jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé, kò ní fèyí sòpin fún ọláìkú méjì ọlọ́. Bákan náà lákẹ́ ọmọ ìyá tí wà ní Àràfá pé àgbẹ̀ Allah tí wà nílẹ̀ mímọ́ nílùú Mẹ́kà, kí Ọlọ́run kí wọ́n ṣàfihàn ní ẹ̀sìn ìjọsìn náà ṣe, kí ó gba níjọsìn lọ́wọ́ wọn, kó jí pé torí tiẹ̀ nìkan sọ ni. Ẹ̀yin tí wà lójú òpó ẹ̀ máa wọlé. Asalaamu alaykum. Asalaamu alaykum.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, ẹ̀yin tẹ̀lé yín lọlẹ̀ díẹ̀, ẹ̀yin tẹ̀lé yín lọlẹ̀ díẹ̀ láti lè bá gbọ́ra wa. Naam, ẹ dákun, ẹ̀yin ta ni?
Ọpẹ́ Ìṣà Mubarak.
Mubarak Ọpẹ́ Ìṣà. Láti wọlé tí ń pè mí?
Láti
Abánigbé.
Abánigbé, naam.
Ok. Mubarak.
Naam.
Oníkéwòn wọn náà bí?
Ah, àwọn tó kún mi, àwọn tó lè kébìlẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, ọmọ kéwòn lèmi tí mo náà ń sọ̀rọ̀ yìí náà. Kọ́dà ohun tí mo fẹ́ sọ fún ọ lénìí, àwọn àfáwà kan náà ti kọ́ sínú ìwé láti dé mi sẹ́ǹk. Ọ̀kan nínú wọn àfáwà tó jẹ́ ọ̀gá wọn bíbáyìí. Ọlọ́run kó bá sí dáadáa fún wọn. Ẹ rí, ẹ̀ ń bọ̀ aṣáàdúrà fún wọn, ẹ̀ ń gbàgbé. Mubarak.
Naam.
Wọ́n ń pe kíní kan ní àyàmù tashrik. Kíní jẹ́ bẹ́ẹ̀?
Àyàmù tashrik. Mẹ́ta ó ti ṣe ọdún.
Kí làwọn àdájọ́ tó wà fún?
Naam.
Àwọn àdájọ́ wo ló wà fún?
Àwọn ìdájọ́ tuntun ni pé ọjọ́ mẹ́ta ni a máa ń ṣe àwọn tẹ̀kíbátì tí a máa ń ṣe lójoojú yẹn, a máa tó ṣe ní àwọn ọjọ́ yẹn náà.
Ó kàn ń yípo ní Mubarak, gbólóhùn kan péré ni. Gbólóhùn kan wọ́n kàn fọ̀ fún mi ló bá sì kọ́ mi ní wàláhì gbólóhùn kan ni. Ó kàn ń yí òun yí òun yí òun yí ni. Ṣáà ti sọ gbólóhùn yẹn. Ṣé kí n sọ fún ẹni? Àbó wà lọ.
Gbólóhùn yẹn o.
Ọjọ́ kájẹ kámu ni àyàmú tẹ̀sírí, kọjọ́ onímọ̀lẹ́ kájẹ kámu lẹ́yìn ọdún iléyá. Ó jẹ́ ọjọ́ mẹ́ta.
Ọjọ́ mẹ́ta lẹ́yìn.
Là ń pè ní àyàmú tẹ̀sírí, ọjọ́ kájẹ kámu, èyí fi gbàwẹ̀. Oye, ó ṣe ń gan. Ó dàbọ̀. Ààyè tí ẹ̀ ń gbọ́ wa nílé ẹni pé kò le rárá, kò sí líle lọ́dọ̀ tí wọ́n rí báyìí. Ọwọ́ ẹ̀rọ ló bá dé. Ẹ ṣáà ti bá wa dá sí lórí ká 56 44 911, 56 44 911, nígbà tẹ́ fi bá wa dá sí nìyẹn. Kò lè ọ̀ǹda àlá, àjọ máa fi ìdánilẹ́kọ̀ọ́ jomitoro ọ̀rọ̀ láàrin ara wa fún ìdí tó wákàtí kan, aago 4:30 sí aago 5:30, rúkú wákàtí kan náà ni. Ẹgbẹ́ mi láago, ẹ bá mi dá sí lórí 56 44 911, 56 44 39 11, nọ́mbà tẹ́ fi pè mí nìyẹn. Pẹ̀lú ọ̀ǹda àlá, èmi náà wà bí dẹ́gbẹ́, mo wà bí sẹpẹ́, ẹ bá mi dá sí i. Nígbà tẹ́nì kankan ò tí ì wọlé, mo fi àsìkò mo fi bẹ́ẹ̀ lọ́n fún àwọn tí wọ́n jẹ́ onígbọ̀wọ́ fún ojúlé iṣẹ́ Sunna TV wa níbí báyìí. Mo bí aláàtò ní ẹ̀sán kó bá a san wọ́n lẹ́sìn dáadáa. Àwọn Yorùbá máa sọ pé àbùdí ni ti olókun, wọ́n ní àbùdí ni ti ọlọ́ṣà. Kí ni jẹ́ àbùdí? Torí pé àwọn ènìyàn àfàbàdà kódà ọ̀fọ̀ ní ń pa, irọ́ ni kì í sọ̀fọ̀. Yorùbá wọn bí ó ṣe kò gbẹ́sìn Ọlọ́run yé wá fẹ́ ṣàlàyé. Ọlọ́run ní wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifu. Ọlọ́run tẹ́ bá ná nǹkan kan, òun fi nǹkan tó ju tẹ̀ náà òun fi rọ́pò fún yín lọ. Ló fi jáde pé téèyàn bá lọ bí omi òkun láti gbọ́n tí Ọlọ́run sọ yé, ẹ lọ bu omi òkun bu wa ká máa bù ú.
Ojú kan tó wà náà ni ó wà, kò ní dínkù. Ló fi yí wa pé gbogbo ẹni tó bá ti ń ṣe dáadáa, bọ́lá wọn ṣe máa ṣe fún ni. Àwọn bẹ̀rẹ̀ lórí PDG wa, Haji Abdulrasaq Seifu Saka, ọba tí ó jẹ́ kí kó sẹ́yìn lọ, tó yẹ ká àdúrà àwọn obìnrin ó gbà lórí yín, kó yẹ tọmọ tí yín ó gbà lójú yín ọláìkú méjì Ọlọ́run. Àtẹ̀yìn àti Musa Seifu Saka àti ọmọ Alhaji Yakub Seifu Saka, Ọlọ́run kó jẹ́ kí àdúrà tí yín ó gbà lórí àwọn ọmọ látọ́ gbàgbára Ọlọ́run. Ọ̀tá ò ní rẹ́rìn yín o, kádàrá bùsùn ní kò lè lórí. Bí ò bá wọ̀ ẹ̀ sì já ká mú lọ sí àlè mọ́ wúrà báyìí kó mọ fasọjà mọ́ rẹ̀. Ọlọ́run ní sàdáwò fún yín o, Ọlọ́run àti agbára Ọlọ́run. Mo sì tọrọ fún yín báyìí náà ni mo tọrọ fún mọ́ṣírífù wa, al-mushrifu al-am Dr. Abdulrahim Thani Shit, ọba tó yẹ ká dùn bàbá ó gbà lórí tiwọn, kó kìtì náà gbà lórí àwọn ọmọ yín, Ọlọ́run àti agbára Ọlọ́run. Báyìí náà ni mo tọrọ fún gbogbo àwọn tó jẹ́ ọlọ́wọ́ bọ́tìnì wa, Ọlọ́run kó kádùn bẹ́ẹ̀ kó kárí gbogbo àná Ọlọ́run àti agbára rẹ̀, kó má fọ alọ́mọ tó yẹ pé khalafa min ba'dihim khalfun ada'u s-salah. Ẹni tó wà lójú òkú mi ẹ máa wọlé. Asalaamu alaykum. Asalaamu alaykum.
Wa alaikum. Wa alaikum salam.
Ẹ dákun, yín ta ni?
Afẹ́ kàkẹ́ wù.
Kí lorúkọ yín?
Yesufu.
Yusufu kínní?
Salamu alaikum.
Yusufu kínní? Wa aleykum salam.
Yesufu àti àtìmọ́jẹ́.
Ẹ̀ẹ́mi gbọ́ dáadáa.
Yesufu àti àtìmọ́jẹ́.
Afians.
Àti àti.
Afiat.
Ẹ̀ẹ́.
Tayyib.
Yesufu àti àtìmọ́jẹ́.
Tayyib malis. Kí wọ́n lè fẹ́ kọ́?
Yesufu àti à.
Asia.
Ẹ̀ẹ́.
Ok, Asia. Ok.
Àsíà.
Ok. Kí lẹ fẹ́ kà fún mi? Ọdún mélòó lórí?
14 ans mo ní.
Mélòó náà ń 14 ní Yorùbá?
Ẹ́.
Mélòó náà máa ń pè ní 14 ní Yorùbá?
Ní Yorùbá.
Bẹ́ẹ̀ni.
La máa ń pè
Ó tún béèrè lọ́wọ́ àǹfààní ẹ̀.
14.
Ọ̀gá rẹ̀ la ẹ̀yà àgàgé fún mi, mo ti ń gbọ́. Súrà wo ló fẹ́ kà?
Insan.
Sọ́tìlì Insan.
Ẹ́.
Sọ́tìlì Insan.
Ẹ́.
Mumtaz. Wasil, bisimilahi rahman rahim. Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ yẹ kó sọ̀rọ̀, ẹ dákun. Ẹ fi pọ̀tábìlẹ̀ fún. Ọ̀yà.
Alo?
Bisimilah, mo ń gbọ́ ẹ, àlọ́.
Kí bẹ̀rẹ̀ ni?
Bẹ̀rẹ̀ àbí kí n kà fún ẹni, kí n kà dòbí náà fún ẹni.
Ẹ.
Bisimilahi, mi gbọ́.
Mo fẹ́ wọnú tí àkìfìkà fún ni.
Ó tí o àtó tó bá wọn tí àmì ní fún ẹ ní kankan mọ́.
Ẹ bẹ̀rẹ̀ fún mi.
Àwòtó má wọnú tíra o.
Ẹ bẹ̀rẹ̀ fún mi.
Bisimilahi rahman rahim. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. أيا.
أعوذ بالله من الشيطان الرجيم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. إنا خلقنا من نطفة أمشاج نبتليه.
إنا خلقنا.
إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا. إنا هديناهم سبيل إما شاكرا وإما كفورا. إنا أعتدنا للكافرين سلاسل وأغلالا وسعيرا. إن الأبرار يشربون من كأس كان مزاجها كافورا. عينا يشرب بها عباد الله يفجرونها تفجيرا. يوفون بالنذر ويخافون يوما كان شره مستطيرا.
Asbuk, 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 barakallahu fik. Ó ṣe, mo dúpẹ́. Ah, Asia.
Naam.
Nǹkan tó mo fẹ́ kó o ṣe ni pé ilé kí tó mọ́ lọ náà.
Ẹ.
Ó ká dáadáa, ó máa lọ ka fún SARS dáadáa. Wọn tí ò tí ká dáadáa.
Ọ̀hán.
Ó ti gbọ́?
Mo ti gbọ́.
Nítorí pé ó ń ṣe Ọlọ́run sọ fún wa pé ìdá amila ahadukum amalan an yutkina, tẹ́nìkan bá fẹ́ ṣiṣẹ́ kan nù yín kó ṣe dáadáa. Ká tó wá sọ pé Kùránì Ọlọ́run tálẹ̀ sọ pé farubba qari wal Kùránì wal Kùránì yal'anu, mélòó mélòó ẹni tí kí Kùránì wọ́n tẹ́ kí Kùránì ó máa ṣépè fún ni. Ọlọ́run kí Kùránì ó mọ́dí wa o. Ó ti gbọ́? Barakallahu fikum. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Naam. Orí abala àtàmọ̀ náà ni mo wà tí ó ní o kárí nínú láti ojúlé iṣẹ́ yín, ojúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá tí a kalẹ̀ sí àdúgbò wa ní Kútọ́nù níyà yìí. Tí ẹ bá fẹ́ bá mi dá sétò yìí, ẹ pè mí lórí 56 44 39 71, 56 44 39 71, 56 44 39 71. Nọ́mbà tẹ́ fi pè mí nìyẹn pẹ̀lú ọ̀ǹda àlá. A sì jọ máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ láàrin ara wa lórí tó ní í ṣe pẹ̀lú àgbọ́yé ẹ̀sìn Ọlọ́run, pàtàkì jùlọ nínú 10 oṣù àkọ́kọ́ Dhul-Hijjah tá a wà nú ẹ̀ yìí. Ìyẹn náà gangan náà ni àròkọ tó pọ̀ sí. Mo bí Allah àti mi àtẹ̀yìn kó jẹ́ ká rí dáadáa sí, kó sì gbà níjọsìn lọ́wọ́ wa, kó má ṣe lọ́kàn tó kọ́ ọ̀la ìkó méjì rẹ̀, ọ̀la hayọ̀ Ọlọ́run àti kọ̀yọ́mù rẹ̀. Ẹ pè mí lórí 56 44 39 71, 56 44 39 71. Mo ń sọ lẹ́ẹ̀kan pé àwọn tó wà ní Gabon, ẹni tó wà lójú ọkọ mi, ẹ má wọlé, ẹ má wọlé. Salamu alaikum. Assalamu alaikum.
Wa alaikum salam.
Ẹ dákun, ẹ̀yin ta ni?
Abdullahi lorúkọ mi máa ń jẹ́.
Abdullahi, Abdullahi àbí Abdullahi ọmọ Abdullahi?
Abdullahi.
Ọmọ Abdullahi.
Bẹ́ẹ̀ni.
Ok, Abdullahi ọmọ Abdullahi, mo ń gbọ́ o. Láti bẹ̀rẹ̀ tí kò mí.
Láti ìlú Congo wò tí ń pè yín.
Mashallah tabarakallah, mashallah tabarakallah. Ìbéèrè wo ni kí n fún yín o?
Èmi kọ́ ni mo fẹ́ gbà béèrè o.
Tayyib.
Ọmọ mi.
Tayyib, ẹ jẹ́ kó wà, ẹ jẹ́ kó wà. Bàbá ìwé ni mí, ẹ jẹ́ káwọn.
Gbọ́ Yorùbá dáadáa.
Èdè wo ló gbọ́? Èdè wo ló gbọ́? Èdè wo lẹ máa ń sọ fún un lé? Ṣé
Ẹ ó gbọ́ Yorùbá di.
Owó ọ̀gá bí.
Àmọ́ ó Yorùbá ò dáa, kò mọ́ géré.
Kò sí sùn sí ọwọ́ yín yẹn kù sí àjọba mánéjẹ náà ni ẹgbẹ́ fọ̀tà fún.
Ok, ṣé mo lè gbé fún yín bí ẹ̀tẹ̀ bá béèrè béèrè mẹ́tò débi.
Kò sí sùn sí tí kò bá comprend béèrè náà lè expliquer ẹ̀ fún, c'est pas un problème. Ok. Salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Kí ni orúkọ rẹ? Tout à fait comment?
Dawus.
Naam. Parlez fort.
Orúkọ mi.
Orúkọ rẹ ni kí ni?
Fidaus.
Firdaus. Firdaus ọmọ ta ni?
Ní.
Firdaus kwa?
Sadisu.
Sadis. Barakallahu fik. Ọdún mélòó ni?
Ẹ́.
Tu as quel âge?
Tu as quel âge?
7 ans.
7 àbí? 1, 2, 3, 4, 5, 6, 7 àbí? Firdaus, c'est ça non? 1, 2, 3, 4, 5, 6, 7 àbí? N'est-ce pas? Ok, barakallahu fik.
Oui.
Ṣo fẹ́ ka kí ó fún mi ni?
Ẹ́.
O fẹ́ ka kí ó?
Moi, si tu veux.
Hein?
Oui.
O fẹ́ ka kí ó? Súrà wo ló fẹ́ kà fún mi?
Ẹ́.
Súrà wo ló fẹ́ kà?
Quelle sourate tu veux?
Naam. Suratul Ikhlas.
Balad. Balad.
Balad, Suratul Balad. Je commence ou bien tu vas commencer? Je commence ou bien tu vas commencer?
Faut commencer.
Bismillahirrahmanirrahim. La uqsimu bihadhal baladi. On y va.
Bismillahirrahmanirrahim. La وأنت حل بهذا البلد ووالد ما في كبد. أيحسب أن لن يقدر عليه أحد. يقول أيحسب أن لم يره. ألم نجعل له عينين ولسانا وشفتين.
طيب.
من ذي مسغبة يتيما أو مسكينا.
Oh.
من الذين وتواصوا بالصبر وتواصوا.
Mumtaz, mumtaz, barakallahu fik. Ó ṣe, mo dúpẹ́ o. Aláwọ̀ bá mi wòye láti wá gbára rẹ̀. Ẹ dákun, ẹ mójútó àwọn ọmọ yìí dáadáa, kí Qur'an ó di ara wọn, káwọn náà ó di ara Qur'an, kí Ọlọ́run kó yí wọn fún wa láti wá gbára rẹ̀. Ẹ ṣeun gan. Iná ò ní tówó tí iná o. Ó kàn éjì tẹ́ fi bá ara kiri tẹ́ fi pè wá. Aláwọ̀ fi àlùbáríkà sí àjùlẹ́wà. Ọlọ́run jẹ́ kẹ́kẹ́rù kẹ́kẹ́rù kẹ́tù káwọn tí ó bá rù wálé láti wá gbára Ọlọ́run. Ọlọ́run ní fi sàré yín sọ̀hún, kò ní jẹ́ eré wá bá sàré tiwa náà láti wá gbára rẹ̀. Ọ̀là ayọ̀ Ọlọ́run àti kọ̀yúmù rẹ̀. Ẹ ṣeun gan. Ó dìgbà. Mo kí àwọn ọmọ ìyá tán pè wá tí wọ́n bá dá sí ètò yìí, alákòóbá san lẹ́sàn dáadáa. Wọ́n pè wá láti Congo, Congo, Congo. Ẹ̀rí Sunna TV Yorùbá náà nìyẹn, ẹ bá dá sí. Yorùbá ní òjò ní wàá wọ ọ̀bẹ nìkan sọ̀tá, ẹni tí ejò wa bá rí lè jọ máa ń pa. Ẹ bá dá sí ètò yìí, ètò yìí ni, ẹ bá gbé lárugẹ. Àtidé lórí 56 44 39 71, 56 44 39 71, 56 44 39 71. Nọ́mbà tẹ́ fi bá a dá sí nìyẹn. Ẹ bá a dá sí ètò yìí, ó ní àǹfààní púpọ̀ fáwọn ọmọ wa. Àwa gangan tá a jẹ́ bàbá àti ìyá, ó ṣe ẹ̀ láǹfààní pẹ̀lú yọ̀ǹda àlá. Èyí tí mo mú wálé ní, mo rò pé àwọn lọ́mọ kí òbí tèmi ó pè mí ni, ìbá kan jù sí wọn ni. Ẹ̀yin tẹ́ wà ní tẹ̀ ń wùwà tẹ́ jẹ́ spectator àbí kí wọ́n ń pè wọ́n, ẹ̀yin náà rí pé àwọn ọlọ́mọ kí wọ́n náà tiẹ̀ ní tiwọn náà lọ́dọ̀ tó máa ń fúnra wọn. Donc mo ń retí àwọn ọmọ kí òbí tèmi náà tí wọ́n bá dá sí ètò yìí. Ẹ bá mi dá sí. Bí èèyàn bá gúnyán tó bá ṣe ọbẹ̀ tó roka, tí ò bá rí èèyàn bá jẹ́ ń bẹ̀, ìyẹn yẹn ò ní lọ. Ẹni yẹn ó kàn di òdásùn dáǹjẹ èkejì ara rẹ̀ ni. Ẹni tó wà lójú òpó mi, ẹ máa wọlé. Asalaamu alaykum, asalaamu alaykum.
Wa alaikum salaam.
Láti ibo lẹ ti ń pè mí? Kí ni orúkọ yín?
Látàjàṣẹ́. Àtàtò ní pé ní látàjàṣẹ́.
Kí lorúkọ yín? Kí lorúkọ yín? Alo, kí lorúkọ yín? Wọ́n ti kú olójú òpó. Tẹ́ bá fẹ́ pè mí, ẹ ra crédit avec crédit 100 francs, 150. Ẹ pè mí, ẹ gba ẹ̀bùn, ẹ gba ìbéèrè, ẹ sì fẹ́ ṣe pẹ̀lú ọ̀ǹda àlá aláwọ̀ bọ̀ aláṣírí o. Ìtàn òní ìnáwó ní kò ní tán owó wa o. Naam, salamu alaikum.
Wa alaikum salam wa barakatuh.
Naam, kí lorúkọ yín?
Sagbon.
Sagbóhàn. Alo, alo, salamu alaikum, salamu alaikum, salamu alaikum.
Wa alaikum salaam.
Ẹ dákun, kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè mí?
Báràkà ló ń sọ̀rọ̀ láti Àjàṣẹ́.
Báràkà kíni?
Ògúndé ẹ̀ Báràkà Akọ̀wànú látàjàṣẹ́.
Àkọ́wànú Báràkà láti bo ní àṣẹ?
Láti àdúgbò Gbẹ̀sùnpá.
Gbèsùnpá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Ẹ ní mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín, ṣọ́ ẹ máa ń lọ lé kéwú?
Mo lọ lé kéwú díẹ̀, àmọ́ mi tún kọ́ntínú.
Tó kó àti ẹ̀ kọ́ntínú mọ́.
Aláwọ̀ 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 ni máa pẹ́.
Àlọ́ ìwọ náà mọ tí ojú ọlọ́mọ Ọlọ́run ní wọ́n ń pa ẹ̀. Ok.
Bàbá mi náà ni.
Ok, kí n fún ẹ níbèrè kékeré kan.
Ok.
Ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa tí mùsùlùmí gbọ́dọ̀ kọ́kọ́ ṣe láàárọ̀ ọjọ́ ọdún.
Àárọ̀ ọjọ́ ọdún.
Bẹ́ẹ̀ ni.
Ìjọ ọdún.
Iléyá.
Iléyá àbí?
Bẹ́ẹ̀ ni.
Inshallah. Ká tó lọ ìdí ọdún. A ò gbọ́dọ̀ fi nǹkan kan sẹ́nu, a gbà rẹ̀ lọ sí ìdí ọdún ni.
Naam.
Tàbá sì wá dé ìdí, a bá sì ń lọ, a sì máa gbé Ọlọ́run tóbi lọ́nà, a máa gbé Ọlọ́run tóbi.
Ó ti soté, ó ti soté. Bárọ́kà.
Naam.
Báwo la ṣe wẹ̀ ká tó lọ ìdí? Aṣá gbọ́dọ̀ wẹ̀.
Bẹ́ẹ̀ ni, awẹ̀ ìwẹ̀ tá a máa wẹ̀ lọ jímọ̀, ìwẹ̀ tá a máa wẹ̀ lọ A sà wẹ̀ á mọ̀.
Ẹ̀yà Ṣàlàyé ẹ̀ fún mi. Ṣàlàyé ẹ̀ fún mi gangan.
Ìwẹ̀ yẹn gangan.
Now, bá ṣe wẹ̀ ìwẹ̀ náà, àníyàn ti wà lọ́kàn.
Bẹ́ẹ̀ni.
Àníyàn pa fẹ́ lọ kí jimá, àníyàn ti wà lọ́kàn.
Pa fẹ́ lọ kí ìdù.
A ti bomi sí ilé ìwẹ̀ gẹ́gẹ́ bá ṣe máa wẹ̀ háìdọ̀ gangan.
Tọ́yì.
Àmọ́ àníyàn ni ó yàtọ̀.
Tọ́yìb.
Naam, níṣẹ́ àwa jáde, a sì wà nú àwẹ̀ bẹ́ẹ̀.
Ó tí ṣàlàyé báwọn tí ó máa ṣe.
Ṣé ìwẹ̀ náà ni kí n ṣàlàyé?
Báàdàlà òun nìkan ni mò ń fẹ́ bárọ́kà.
Naam, bisimilayi, a ti láníyàn láti ọkàn. A bá sì fẹ́ wọ ilé ìwẹ̀, a sì gbẹ́sẹ̀ òsì wọlé pẹ̀lú bismika Allahumma amutu aya.
Mò ń gbọ́.
Àwọ̀ a bá ti wọlé ìwẹ̀, a gbẹ́sẹ̀ òsì wọlé. A wá ṣe Allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'isi. Àwa bomi, a ti wẹ̀wẹ̀ ayé ti mọ́, ọ̀tá a ti lómi tó mọ́ lẹ́gbẹ̀ẹ́ nù àgbé. Àwa fọwọ́ bó ṣe lẹ́yìn àlọ́ aláìlẹ́yìn kọ̀ọ̀kan la bá lè ṣe ni a ṣe. Tó bá yẹ pé oní mẹ́ta náà la fẹ́ ṣe ni a ṣe. Àwa gbé omi náà, àwa fọ apá ọ̀tún wa délẹ̀, a fọwọ́ ra lẹ́mẹ̀ẹ́ta, ẹgbẹ́ apá òsì náà délẹ̀, a fọwọ́ ra lẹ́mẹ̀ẹ́ta, àwa fẹsẹ̀ ọ̀tún, àwa fẹsẹ̀ òsì, àwa fẹsẹ̀ ọ̀tún wa bọ́ta kó nílé ìwẹ̀ pẹ̀lú gúfọ̀ nákà Allahumma. Tọ́ta wá ti wá bọ́ta léwẹ̀ bẹ́yẹn, àwa lọ múra. Obìnrin, àwọn obìnrin, àwọn àánú kì máa rò wá bó ṣe tọ́ àti bó ṣe yẹ. A sì ní lo pẹ̀fíìmù olóòórùn kankan. Ọkùnrin lè lo nǹkan olóòórùn tí wọ́n bó ṣe wù wọ́n. A wá fi ògùn Ọlọ́run fi bọ́ta. A wá máa ṣe, a máa gbọ́ lọ́run tóbi títí fi dé ibi nísìnyí láì tààlà kò sì sí náfìlà àjòkòdè ìgbà tí ìmáàmù bá tó dé. Tí ìmáàmù bá sì wá dé, ọba ti ṣe náfìlà, ọba ti parí náfìlà ìdí, a wá dúró, ìmáàmù ó pẹ́ ẹran, yóò ka ó tó bá, a sì máa bọ̀ ọ́lé pẹ̀lú ìdùnnú nísìnyí láì tààlà.
Ẹ ṣeun.
Ọgbọ́n ọmọdé mi.
Ẹ ṣeun, ọgbọ́n ọmọdé tí ẹ̀kọ́ wọn lọ́gbọ́n ọmọdé ní ìjẹ́ ká pe àgbàlagbà ní òmùgọ̀. Ẹ ṣeun, ẹ̀yin náà bá mi roko ẹ̀, àmọ́ ó dà pé ẹ̀yìn sí ìwà dáadáa. Mo tún wẹ́lẹ̀ mi lójú òpó yìí tí yóò bá mi ṣàlàyé báwo la ṣe máa ń wẹ̀wẹ̀ jẹ́nẹ́bà àti sọ́n bí o ń sì bẹnu sọ yìí Muslim. Kódà Umuna Maimuna tó jẹ́ kọ́lá Ibn Abbas, òun ló sọ fún Ibn Abbas pé bó ń ṣe Ọlọ́run ṣe máa ń wẹ̀ ni. Àwọn àfáà ní àdísù tiẹ̀ jẹ́ mufassal, ìyókù jẹ́ mujmal, òun ló wá ṣàlàyé bó ń ṣe Ọlọ́run ṣe máa ń wẹ̀. Ẹ pè mí lórí second six karankat. Ẹni tó wà lójú òpó mi, salamu alaikum.
Wa alaikum salam wa barakatuh.
Ẹ ṣeun, ẹ̀yin ta ni?
Sagbohan Salame Hanif.
Fagbó hàn. Ẹ dí volume tẹ́lẹ̀ náà kù, mí gbọ́ yín dáadáa mi báyìí o. Ẹ dákun, ẹ dí volume náà kù, ẹ dí volume tẹ́lẹ̀ yín kù, ẹ máa gbọ́nu pọ̀táàbù yín. Ee nam. Kí lórúkọ yín?
Sagbohan Salame Hanifa.
Sagbohan Salami àbí?
Hanifa.
Hanif Salami Hanif. Ok, ọdún mẹ́lẹ̀ ní?
17 ans.
Ok, ọ̀dà ọmọ di sẹ́tẹ̀ tó wá fẹ́ lọ sí Eid, báwo la ṣe wẹ̀wẹ̀ yìí dùn, ìwẹ̀ jẹ́nẹ́bà?
Ìwẹ̀ jẹ́nẹ́bà.
Bẹ́ẹ̀ ni.
Bon, comment je voudrais faire la lecture du Coran.
Ó lè sọ Yorùbá ni. Èyí tí ẹ bẹ́ẹ̀ rọ̀ mi mọ́ o. Ẹ dákun, ẹ jẹ́ kí n ké Quran ló bá bu ṣe ìjà ò sí mi ọmọ yẹn mi. Ó máa bí.
Mo mọ̀, mais kí ni mi ò lè sọ nínú Yorùbá. Yorùbá ti tèmi náà kò mọ̀.
Sọ èmi náà.
Mo máa try, mo máa try ni.
Try náà ni mo ń wá, try yẹn gan ni mo ń wá. Try náà ni mo ń wá. Tu sais.
Ok. Oui.
Un degré n'est pas un volet, n'est-ce pas?
Oui.
On y va.
Ok. Tí comment dire, a máa ṣe comment dire, àníyàn.
Ok, àníyàn.
Àníyàn sínú ọkàn.
Ok.
Non, àwọn àníyàn ti pé a fẹ́ lọ sí ìdì.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ lọ kí ìdì. Donc tá a bá fẹ́ wọ̀run ká a ti pọnmi sínú ká.
Tayib.
A bomi sínú bútà.
Ok.
A gbé wọlé ká. Donc Tá bá gbé wọnú ká ẹ̀, tá fẹ́ wọnú ẹ̀, a máa sọ Allahumma inni a'udhu bika minal khubusi wal khaba'ith.
Je t'écoute.
Donc tá bá wọnú ká ẹ̀, comment a máa omi tó wà nù.
Et on rentre avec quel pied? Pied droit, n'est-ce pas?
Oui.
Ok, vas-y.
Donc tí a bá ṣe bẹ́ẹ̀, tí a bá wọnú kára, a máa bomi, a máa ṣan ẹ̀ comment ọwọ́ wa.
Ọwọ́ wa.
A máa ṣan ọwọ́ ẹ̀ dáadáa kó mọ́.
Tẹ́ bá léèyàn ń ṣẹwọ́ sẹ̀sí kọ́ obomi sọ́wọ́ báyìí ń ṣe báyìí ni o, ò ń ṣẹwọ́ nìyẹn. Mẹ́lẹ́ a máa fọwọ́ wa ló máa sọ, a máa fọwọ́ wa.
A máa fọwọ́ wa dáadáa. Àwọn ọwọ́ wa méjèèjì a máa fọ. Donc tí a bá fọwọ́ ya, a máa bomi. Tí a bá bomi, a máa fọ ìdí wa.
Yorùbá yìí sọ ìdí. A máa tábà.
A máa
Oh, Sagun est parti. Merci, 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 qu'Allah vous récompense. Àwọn ọmọ ìyá mi Salam Hanif, àwọn gbìyànjú, kọ́lọ̀n kó bá mi san wọ́n lẹ́san dáadáa. Ìgbìyànjú náà ni gbogbo wa ń fẹ́. Ìgbìyànjú là ń fẹ́. Tí ẹ bá ti gbìyànjú, mọ̀njáda wájàdà, ẹ ń bá gbìyànjú yóò débi tí ń lọ. Torí ìdí èyí, ẹ pè mí lórí nọ́mbà tó ń bá ń pè mí yẹn lórí 56 44 39 11. Ẹ tó wà lójú òpó mi, ẹ máa wọlé. Asalaamu alaykum. Asalaamu alaykum. Asalaamu alaykum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Kí lorúkọ rẹ?
Lasisi Faridat.
Lasisi.
Faridat.
Hamida. Ok. Ọdún mélòó ló ní?
Ọdún 8.
8. Hamida.
Naam. Mo fẹ́ ka kéwú.
Kéwú súrà wo ló fẹ́ kà?
Suratul Maun.
Suratul Maun. Ah, Maun fọdún 8 kéré ni. Ó yá, kà kà kí n gbọ́, kà kí n gbọ́.
Bismillahirrahmanirrahim. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين عن صلاتهم يراءون ويمنعون الماعون.
Ah, o ṣeun Hamida, Ọlọ́run kó bá mi wò yín. Ah, mo bẹ̀ Ọlọ́run fáwọn tó jẹ́ òbí yín náà, kọ́dà kan mójú sí.
Àbúrò mi dápa.
Ọ̀yá, gbé àbúrò ẹ̀ fún, gbé fún.
Assalamu alaikum.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Kí lorúkọ rẹ?
Yusufu Nafisa.
Yusufu Nafisa, ok.
Mo fẹ́ ka kéwú.
Súrà wo ló fẹ́ kà?
Suratul Humaza.
Humaza. Ọ̀yá, kà fún mi kí n gbọ́.
Bismillahirrahmanirrahim. Wailul likulli humazatin lumaza. Allazi jama'a malan wa addada. Yahsabu anna malahu akhlada. Kalla layunbadhanna fil hutama. Wa ma adraka mal hutama. Narullahi al-muqada. Allati tattali'u ala al-af'ida. Innaha alayhim mu'sada. Fi amadin mumaddada.
Ẹ ṣeun, barakallahu fikum. Ọlọ́run kó bá mi wò yín, kó fún yín ní àlùbáríkà. Ẹ ṣeun.
Àmín.
Ẹ fojú òpó náà kalẹ̀, ẹ ti gbọ́. Jazakumullahu khairan. Ọlọ́run kó bá mi dà yín lágbà, kó fún yín ní àlùbáríkà. Ẹ ṣeun gan. Ọlọ́run kó bá mi san àwọn òbí yín lẹ́san dáadáa, kó bá mi wò yín, kó fún yín ní àlùbáríkà ọ̀la àti agbára rẹ̀. Ẹ máa sàmí o. Ojú òpó yìí bá ń filẹ̀ kí àwọn ẹlòmíì ò rí bí wọlé lórí 56 44 39 11, 56 44 39 11, 56 44 39 71. Nígbà tí wọ́n fi ń pè mí nìyẹn, àyè pè mí. Ẹ tó wà lójú òpó mi, salamu alaikum.
Alaikum salam.
Ẹ dákun, kí lorúkọ yín?
Ganiu Musina.
Ganiu Musina.
Nam.
Ah, Musina.
Nam.
Ó sì wá gba ìbùn náà mọ́, ó sì ń dà mí láàmú.
Àárín wọn.
Ẹ rí ta ni?
Ẹ pè wá mọ́.
Bí bàbá yín léèrè, mo pè wọ́n, mo ṣe vocal fún wọn. Ibi tí ẹ sì lọ́ọ́ gbà, ibi tí ẹ sì lọ́ọ́ gbà, ẹ mọ ọjà ńlá. Tẹ bá débi ọjà ńlá, kẹ́ tó débi bàbá Ìyábọ̀ tó ya status náà, ẹ bá ti yà síbi ọjà ẹgbẹ́ famasi náà, ìyá kan máa ń ta bàtà létí ọ̀rẹ́ báyìí, boutique tẹ́ kọ́kọ́ rí, ìyá mọ́sí àlọ́ wà ń bẹ̀. Ẹ fún mi nínú mẹ́rọ yín kí n fi nùmẹ́rọ yín ránṣẹ́ sí wọn, wọ́n fún yín ní kàdó náà, ẹ ti gbọ́. Ọ̀yá mo sì náà sọ fẹ́ gba ẹ̀bùn, ọ̀fẹ́ gba béèrè mi ni. Sọ fún mi, ẹran ọdún iléyá, tá a bá fẹ́ pa ẹran ewúrẹ́, ọmọ ewúrẹ́ tán pè ní ewúrẹ́ bebrick, ọmọ mùtọ́n.
Ẹ mọ mùtọ́n.
Ọdún mélòó ni mùtọ́n òní, ọdún mélòó ni bebrick òní kó tó pa fi paléyà?
Mi mọ̀, ẹ fún mi ìbéèrè mi.
Kí n fẹ́ béèrè mi. Ok, tá a bá fẹ́ wọṣọ tuntun, aṣọ tuntun, àdúrà wò láti kó tó pa wọ̀?
Ìmọ̀ náà.
Ó dáa, tẹ́nìkan bá ń jẹun lọ́wọ́, tó bá gbàgbé láti ṣe bísímìlà, tó jẹ́ náà wá kú díẹ̀ lọ́wọ́, rántí, kí ni yóò ṣe?
Bisimilahi fi awali wal ahir.
Ẹ ó sọ dáadáa, bisimilahi fi awwalihi wa akhiri wa akhiri. Ó ti gbọ́ gbogbo tí mo béèrè lọ́wọ́ wa, kó lọ sọ́dọ̀ yàmọ́ sí àwọn ẹ̀bùn rẹ̀ ń bẹ̀, insha Allah ta'ala. Ẹ̀bùn àwọn tó ti gbà ṣáájú ò ní ẹ̀bùn lé ní pẹ̀lú yọ̀ǹda èyí tó sọ yìí, mi ní fún ẹlẹ́bùn kankan pásítọ̀, ìbéèrè mẹ́ta mo fún wọn nìkan. Ó ti gbọ́, ó dàbọ̀. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè mí, tí ẹ̀ ń dá sétò yìí. Aláàtò ní ẹ̀sán kó bá mi san yín lẹ́sìn dáadáa o. Ó kà é jì àdúrà kan, àdúrà méjì tẹ́ ẹ̀ ní tẹ́ fi ń ra kìrìdì. Mo ṣàdúrà fẹ́yìn náà pé àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà, ibi tẹ́ ẹ ti mú kò ní tán bẹ́ẹ̀ láti agbára Ọlọ́run. Tó gbọ́ lọ́wọ́ sọ pé àmọ́ anfaqtum min shay'in fahuwa yukhlifu, ntẹ́ bá ná, ìbá àjọwó ni, ìbá àjẹ́ mímọ́ ni, Ọlọ́run ló ń fi tójú bẹ́ẹ̀ lọ́wọ́ fi rọ́pò fún yín. Torí ìdí èyí, òbí Ọlọ́run kò fi àlùbáríkà sí iṣẹ́ oníkálukú wa, kò fi ntójú ń tá a ná tá a fẹ́ra kìrìdì, kò fi rọ́pò fún wa, ọlá tó agbára rẹ̀. Ojúlé wa ń bí ojúlé Sunna TV Yorùbá. Ọlọ́run, ọ̀pá ibi tiwa iwájú iwájú ló jẹ́ àmà rí sí, ọlá tó agbára rẹ̀. Mọ́jà di ọlárẹ̀yìn, ọlárẹ̀wájú náà ọjà máa jẹ́ gbogbo ọlá tó agbára Ọlọ́run. Gbogbo àwọn tó ló ń sàbí kí iléeṣẹ́ yìí kó máa gbèrú. Ọlọ́run o, mọ́jẹ̀ káwọn pé kí ló dé tí mo ń ṣe bẹ́ẹ̀, àbámọ̀ dáadáa pé tó ń bá sì mọ̀ ń bá ṣe jù báyìí lọ́nà kọ́lọ́run yẹ ká tó bá déwájú Ọlọ́run, ọlá tó agbára rẹ̀. Gbogbo ẹni tí ẹ̀ ń pè wá, tí ẹ̀ ń bá a dá sí, Ọlọ́run kó bá a sẹ́yìn náà lẹ́sìn dáadáa. Gbogbo àwọn ẹ̀yà láti Basila, láti Pira, láti Bantẹ́, láti Apasi àti gbogbo tẹ́ tí ń pè wá yẹn, láti Manigri, gbogbo pátá la kí o. Ẹ̀yin náà kó palẹ̀ mọ́ ọdún, Ọlọ́run jẹ́ aṣọ pọ̀lọpọ̀ ẹ̀ láyé o. Ẹ pè mí kí ẹ bá mi dá sétò tèmi náà, bóyá ẹ̀yin náà lè rí ẹ̀bùn ká méjì láti ojúlé iṣẹ́ àwọn bíbáyìí tí ẹ fi sápò pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ pè mí lórí nọ́mbà tó fi ń pè wá yẹn, 56 44 911, 56 44 39 71, nọ́mbà tó fi ń dá sí ètò nìyẹn. Ẹ pè mí kí ẹ bá mi dá sí. Aláwọ̀ bá mi sẹ́yìn lẹ́sìn dáadáa o. Ọlọ́wọ́ bá tì ní mi bá mi gbé sókè.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú. Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ní. Ìbéèrè àti.
Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ ètò wa, ètò yín ni ètò táwọn tó ní ọ̀kadì nínú àtúntì dé o. Ẹ bá wa dá sí. Ẹ̀yin tí Kútọ́nù, ẹ̀yin tí Àṣẹ, ẹ̀yin tí Àjàrà, ẹ̀yin tí Àṣùpá, gbogbo náà la pé, ẹ̀yin tí Kétúpẹ́, ẹ̀yin tí Kútì, gbogbo náà la kí. Gbogbo ẹ̀yin tí ẹ wá náà pé Bánigbé, Ìlàgbẹ́, Ìfọyín. Ẹni tó wà lójú òpó mi, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, ẹ̀yin ta ni?
Mi Lasifi Farhan ni.
Farhan, Lasisi Farhan. Ó máa ń lọ lẹ́kọ́ Farhan.
Náà mo máa lọ lé kéwú. Èmi tí mo pè ń bẹ̀ kò rí pàṣẹ.
Kíláàsì wo ló wà? Kíláàsì wo ló wà?
Kílọ̀ wí?
Kíláàsì wo ló wà lẹ́kẹ́?
Ṣé o dé mọ̀ alẹ́ kéwú?
Ó ṣe de ó kéré, ó tí ì lè máa ní mo fẹ́ béèrè. Ok, Farhan.
Naam.
Tí a bá fẹ́ voyager.
Naam.
Ànábì kọ́ aláwọn àdúrà kan tó ní ká ṣe. O lè kọ́ mi ládùn onírìn àjò, oní voyage, àdúrà voyageur.
Àfáà mi máa dá àbọ̀rọ̀ o.
Ya Rabb. Farhan ọmọ yẹn ó kéré bá.
Naam. Ẹ́.
Ó kéré, ó kéré. Lọ́wọ́ wá fún mi.
Lọ́wọ́ wa, ok.
Lọ́wọ́ wá fún mi. O ṣeun gan, ó dàbọ̀.
Ìṣe báwo ni ẹ̀bù náà?
Ẹ ọmọ tó ṣe, mo ti gbẹ́mú yẹn sí ọ̀dọ̀ Yamazia ní ọjà ńlá.
Naam. Naam.
Ọmọdé wọn lọ́jà ńlá.
Naam. Má débẹ̀ kọ́ pípé yín.
Kó o pè mí. Mo wá lá ànákọ́ ni màdí.
Naam.
Àbí àná náà ni àbí jẹta ṣe tẹ́lẹ̀?
Anan Madi.
Ẹ mo ti gbé lọ́bẹ̀.
Naam, naam.
Wọ́n lẹ́nìkan kan ò tí ì wá pàápàá, ó ti yé. Tó bá ti dé boutique tó wà lẹ́gbẹ̀ẹ́, tó bá ti yà níbi bàbá Ìyábọ̀ ní ọjà ńlá bí statue náà tó yà bí ẹni kó lọ sí pharmacy náà, premier boutique tó kọ rí Ìyámọ́síà ní alájà tó wà ń bẹ̀, kó sálámù kó sọ pé òun béèrè Ìyámọ́síà.
Naam.
Ṣé kò sí pé ìwọ ló kó wá pé nọ́mbà mi bá wọn sọ̀rọ̀, ó ti gbọ́?
Naam, naam.
Ó ti yé, ó dàbọ̀.
Àbúrò mi obìnrin bá a fẹ́ sọ̀rọ̀.
Ókè, gbé fún.
Salamu alaikum.
Wa alaikum salam. Kí lorúkọ rẹ?
Èmi Ikima Àyìndé ni.
Àyìndé Ikma. Ọdún mélòó ni wọ́n ní?
12 ans.
Kí wọ́n pè ní dùsàn ní Yorùbá?
Ọdún 12.
Ọdún 12. Ikma.
Naam.
Sọ fún mi, tí orí bá ń fẹ́ nìkan àbí inú rún, àbí bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ ó fẹ́ rí période ẹ̀ premier fois, inú wa mú nínú lọ́wọ́, kí ni tí yóò ṣe tọ́lọ́run fi tí yóò fi kàlùmọ́ nǹkan náà fún?
Ó pọ̀ jù lọ́fà, ẹ̀bẹ̀ mi lọ́rọ̀ mi.
Kí n bèrè mí lọ́wọ́ ẹ̀. Ok, Hikma.
Naam.
Tí ẹnìkan bá fún ẹ ní, tó bá fún ẹ ní nǹkan, kí ló sọ fọlú ẹ?
Shukran.
Lárúbá ló ń fọ yẹn. Ànábì kọ́ ní nǹkan tó dáa tó bá ti dára sí wa. Ok, o mọ̀ ẹ́ náà àbí?
Ẹ mo mọ̀.
O mọ̀ àbí?
Ẹ.
Ok, o jáde kó o jáde lọ sí iléèwé, o wá fẹ́ padà wọlé, àdúrà wo láti ká tó wọlé? How Hikma.
Bismillahi walajina, bismillahi kharajina, wa ala rabbina tawakkalna.
O ṣeun, jazakillahu khairan. Ok, ó yàbọ̀.
Ẹ ṣé.
Àfojú òkú kalẹ̀ lórí 56 44 9 náà láwà lórí ètò wa, ètò yìí ní ètò abala támà, ètò ní ọ̀kárẹ̀ nínú òun náà ni àwà ń bẹ̀ àti àtijọ́ ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ fúnra lórí tó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn wa. Báwo la ṣe gbọ́ ẹ̀sìn wa yìí? Torí pé ẹni tó bá gbọ́ ẹ̀sìn yìí, ẹni yẹn ló jèrè. Ó ní wàhálà rẹ̀ ò ní pọ̀, ó ní ò ní ṣàṣedànù, ó ní kò ní dààmú, kò ní máa ṣẹrú ẹgbẹ́ ẹ̀. Àmì tí ò bá gbọ́ nǹkan kan yé, yóò máa dààmú, yóò rò pé òun sin lọ́run ní ẹ̀sìn ní í ṣe, Ọlọ́run ní jẹ́ àṣẹ̀sìn o. Ìyẹn ló fà á ní súnà ti fi gbé ètò yìí kalẹ̀ pé kò gbogbo wa kájọ máa ṣàǹfààní, kájọ máa lékún lágbòye ẹ̀sìn wa. Ẹ tó wà lójú òpó mi, ẹ máa wọlé. Salamu alaikum. Asalaamu alaikum. Asalaamu alaikum. Alo, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Ẹ dákun, ẹ̀yin tẹ́lẹ̀ yín lọ rẹ̀ tẹ́ bá ti pè mí. Ọ̀yá, kí lorúkọ yín? Gbọ́dọ̀ tí ń pè mí. Alo, alo. Ah, ó dà nǹkan ti kúrò lójú òpó. Ẹni tó wà mẹ́ẹ̀mọ́ wọlé. Asalaamu alaikum. Asalaamu alaikum. Asalaamu alaikum. Ó dà nǹkan ti kúrò lójú òpó. Kẹlòmí ò wọlé lórí 56 44 911 nígbà tá a fi ń pè mí nìyẹn láàrin ìṣẹ́jú 3 nísìnyí, kó tó pé màá fèsì àwọn nǹkan tá a sọ. Ẹ pè mí kí ẹ bá mi dá sí ètò yìí. Nítorí bá kára pé ó lè wọlé lásìkò yìí, ẹ pè wá kẹ́ ẹ dá sí. Okùn kan bí ìṣẹ́jú 3 tí ń fi dágbà gba ìpè dúró Tí ń fò wá fèsì àwọn nǹkan tí a sọ àtàwọn nǹkan tí ó jẹ́ kókó tí gbogbo wa gbọ́dọ̀ dì mọ́wọ́ tí yóò wúlò pẹ̀lú ọ̀ǹda Allah insha Allah ta'ala lórí ètò yìí. Ẹ pè mí kí ẹ bá mi dá sétò yìí lórí 44 56, lórí 56 44 39 111. Ẹ tó wà lójú òkú mi, salamu alaikum, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Ẹ dákun, ẹ̀yin ta ni?
Abdullah.
Abdullahi kíni?
Abdullah Ahmed láti Nàìjíríà.
Abdullahi Ahmed láti Nàìjíríà, ládùúgbò Nàìjíríà?
Ọ̀ṣun, Ọ̀ṣun State.
Ọ̀ṣun State.
Lọ́ṣogbo.
Òṣogbo, àwọn tó Òṣogbo ń kọ́ o?
Dáadáa làwọn sá.
Gọ́vnọ̀ wa náà ń kọ́ sọ́wọ́ dáadáa?
Dáadáa làwọn náà.
Ok, ẹ jẹ́ n fún ìbéèrè kékeré kan. Ẹ lọ lé kéwú díẹ̀ ṣá?
Á díẹ̀.
Díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dà, tẹkibiru wo náà ń pè ní tẹkibiru mutlak, àtẹkibiru mutlak?
Àtẹ̀gbérò mutlak.
Ee.
Tẹ̀gbérò mutlak. Àmì ìmọ̀ yẹn.
Ẹ mọ̀. Ok, ẹ jẹ́ fún yín níbèrè onírìn àjò. Àdúrà wo ló ń ṣe Ọlọ́run kọ́ afa ló kọ́ àpéká ṣe tàbá ń voyage, tàbá ń travel? Àdúrà wo làlẹ́ kọ́ àpéká ṣe fún traveller? Are you with me? Ah, ó ti lọ, ó ti lọ. Oh, mashallah, tabarakallah. Mo kí Abdullah láti Òṣogbo tí ó bá dá ṣètò ìmúbí aláàtún ní ẹ̀sán kó bá san lẹ́sàn dáadáa. Ó kà yìí tẹ iná tẹ fi ra káàdì tẹ fi ń pè wá, tẹ fi ń dá sí ètò Sunna TV Yorùbá nílùú Kútọ́nù. Ọba adéda yóò bá dá sí ti iná láìpẹ́ méjì Ọlọ́run. Ẹ̀ ní di ọlárẹ̀yìn ọ̀pá ibi títí náà iwájú iwájú ní ó máa ṣiṣẹ́ ní ó máa ní. Ẹ̀ tó wà lójú òkú mi, ọmọ wọlé. Salamu alaikum. Salamu alaikum. Tani? Ẹ̀yin tani?
Káàsán.
Kí ló gbọ́ yín dáadáa o?
Wàlékùn sálámù aramatullahi barakatu.
Ẹ bá kọ́ ẹ bá yín tẹ̀lé yín lọlẹ̀, yín tẹ̀lé yín lọlẹ̀, ẹ̀yin tẹ̀lé yín lọlẹ̀. Fine, mo ń gbọ́ bọ̀ mọ́.
Wàlékùn sálámù.
Ẹ ṣe.
A ní akíyín ni o.
Ẹ ṣe màmá wa, a kú palẹ̀mọ́ ọdún o.
A ní akíyín ni, a ní asálámà sí ni o, ẹ kú jẹ́ ọ̀rẹ́ o.
Ó ṣe, ẹ ṣe màmá.
A ní akíyín ni.
Ẹ ṣe.
Ẹ kú ètò.
Ọlọ́run bá ṣe wọ́n.
Ọlọ́run ọmọ fún wa ṣe, Ọlọ́run ó pẹ̀lú wa o.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ó gbàdúrà gbogbo wa.
Àmín, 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 àmín. Ẹ ṣeun màmá, ẹ ṣeun, ó dàbọ̀.
Ọlọ́run ló ṣe é.
Ẹ ṣeun gan. Ọlọ́jì àríyìn pẹ́ o, àtúbọ̀tán yóò dára tó agbára Ọlọ́run. Alala hawla wala quwwata illa billah.
Àwọn eléri wa tí wọ́n gbé ètò yìí kalẹ̀, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wa.
Àmín, àmín, àmín màmá wa.
Ọlọ́run ó dúró tì wọ́n, Ọlọ́run ò ní tó wálẹ̀ o.
Àmín, àmín, àmín màmá wa, ẹ ṣeun gan, ó dàbọ̀. A kí àwọn wa láti ìlú Kútọ́nù tí wọ́n ti ń pè wá, tí wọ́n ti ń bá a dá sí ètò yìí. Ẹ tó wà lójú òpó mi, ẹ máa wọlé. Salamu alaikum.
Abdullahi ló ń sọ̀rọ̀.
Abdullahi láti Òṣogbo.
Bẹ́ẹ̀ni.
Fine. Àní àdúrà onírìn àjò ṣe mọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣe lè kà á fún mi lórí without cheating me?
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Subhana alladhi sakhkhara lana hadha wa ma kunna lahu muqrinin wa inna ila rabbina lamunqalibun. Allahumma inna nas'aluka fi safarina hadha birra wat taqwa wa min amal ma tardah. Allahumma awin alayna safarina hadha wa ta'am bu'da. Allahumma anta sahibu fi safarina hadha. Allahumma anta sahibu fi safarina وخافة في الأهل. اللهم
Allahumma isma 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 Abdullah. Allahumma anta sahibu fi safar.
في السفر.
Wal khalifatu.
والخالفة في الأهل. اللهم إني أعوذ بك من وعثاء السفر وكآبة المنظر وسوء المنقلب في المال والأهل.
في المال والأهل والولد. بارك الله فيكم. Ọlọ́run kó bá san Abdullahi lẹ́san dáadáa.
Àmín.
Báwo la fẹ́ ṣe kàdó ará Òṣogbo láti ìlú Kútọ̀nù báyìí? Ìjọ tó lọ́nba ní àpàdé ẹni t-shirt Sunna TV Yorùbá Kútọ̀nù kan tẹ́ gbà lọ́dọ̀ wà pẹ̀lú yọ̀ǹda àlá. Ẹ ti gbọ́.
Lọ́jọ́ wo?
Àmì ìmọ̀jọ́ tá a lè pàdé mi mọ bí tí mo ti lè rí yín. Àbí Àbí tó yẹ pé ẹ bá ní ẹnìkan ní Kútọ́nù tó lè pe nọ́mbà mi.
Abidjan mo ti níyàn.
Pardon?
Abidjan. Côte d'Ivoire.
Côte d'Ivoire rẹ wà?
Mo ní mo Côte d'Ivoire, mo níyàn ní Côte d'Ivoire.
Ah, ok, Côte d'Ivoire jìnnà sí báyìí. Côte d'Ivoire jìnnà sí báyìí. Kò sí problem. Anytime tèmi náà bá lọ sọ́sọ́gbó, I'll bring it along. Ẹ sáà ti send nọ́mbà yẹn sórí nọ́mbà tèmi gangan.
Bẹ́ẹ̀ mi ní nọ́mbà yín lọ́wọ́.
Let me send it to you: 97 57 96 97.
Mi ì fẹ́ lọ́wọ́.
Ṣe ẹ lè kọ́ kalẹ̀? Nọ́mbà tèmi nìyẹn. Anytime tèmi náà bá wà Nàìjíríà, mi ń gbìyànjú láti collect yín. Ok, ẹni tó wà lójú òpó mi, ẹ máa wọlé. Salamu aleykum.
Àlọ́ fàwọn.
Ah, mi ìfẹ́ gbà yín, ṣùgbọ́n ẹ ti wọlé. Wàlẹ́kùn salam, ẹ̀yin ta ni?
Èmi sọ̀rọ̀ lásìsì.
Mi gbọ́ dáadáa.
Èmi sọ̀rọ̀ bù lásìsì.
Lasisi Abdulsabur.
Naam.
Ah, kí là ń pè ní tí takbirul mutlak? Ẹ mọ̀?
Ẹ rẹ.
Ẹ fojú òpó lẹ̀, jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín. Ṣé ẹ ti gbọ́?
Ọ̀dà.
Ẹ ṣeun gan, barakallahu fikum. Kó tó di pé a máa fi rí ètò náà tì, a sọ̀rọ̀ nípa àwẹ̀ jẹ́nẹ́bà tí ó jẹ́ pàtàkì tá a gbọ́dọ̀ wẹ̀ níjọ́ kó tó di pé a lọ sí Eid. Àdìsí mẹ́rin Sahih Muslim, Umu Nama Ìmúná ló gbà wá, ló gbà ló Ibn Abbas gbà lọ́dọ̀ rẹ̀. Ó ní òun gbé omi ìwẹ̀ jẹ́nẹ́bà òun sí Ọlọ́run wá fún ó gbé omi ìwẹ̀ jẹ́nẹ́bà òun sí Ọlọ́run wá fún. Ẹ má gbà ní kankan mọ́. Ó ní Ànábì wa sallallahu alaihi wasallam tó kọ́kọ́ ṣe ni pé ńgbà tó wọ káà, ó fọwọ́ rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta báyìí. Mo ṣe fọ yìí. Nígbà tó fọ tán, ó sì Ọlọ́run ó bomi sọ́wọ́ òsì, ó fi táǹbà, ó fomi sọ́wọ́ ọ̀tún, ó wá dà sọ́wọ́ òsì, ó fi táǹbà. Nígbà táwọn ẹbí táǹbà tán, ó ní ara ògiri báyìí, Ànábì fọwọ́ nù ògiri alámọ̀ ni ló wá fomi sí lọ́sàn-án nù. Ńgbà ọ̀sán nù tán, ibi báyìí note bien, ẹni tó yẹ pé òun tiẹ̀ ògiri oníkàró ni, sẹ́giri ilé ìkànnà kómi wọn jáde ni. Ẹni pé òun tiẹ̀ nígbà sí ọṣẹ tí ó fọwọ́, yóò fọṣẹ fọwọ́, yóò wá ṣàánú. Nígbà tó táǹbà tán, yóò ṣàwọn náà pẹ̀lú ọṣẹ. Lẹ́yìn yẹn, a wà fọwọ́ náà, a bẹ̀rẹ̀ àlùwàlá, a fọwọ́ wa lẹ́ẹ̀mẹ́ta, a yọnu àti mú wa lẹ́ẹ̀mẹ́ta, a fọjú wa lẹ́ẹ̀mẹ́ta, apá ọ̀tún lẹ́ẹ̀mẹ́ta, apá òsì lẹ́ẹ̀mẹ́ta, a fọmi parí wa, a dá padà etí wa lẹ́ẹ̀kan, a wà dúró síbẹ̀, a dá àlùwàlá dúró síbẹ̀ yẹn. Ó ní ó sí Ọlọ́run bomi báyìí, mo ṣe sífìlà mi, ó bomi sọ́wọ́ rẹ̀ báyìí, ó dà sórí lákọ̀ọ́kọ́, ẹ̀kúnwọ́ kan, ó dà sórí lákọ̀ọ́kọ́, ó bú lẹ́ẹ̀kejì, ó dà sí, ó bú lẹ́ẹ̀kẹta, ó dà sí. Ó ní ó sí Ọlọ́run abomi, ó wá dà sára. Ó ní sí Ọlọ́run domi sára tán, ó wá súnkú omi tó ti wẹ̀ díẹ̀, ó wá fọ ẹsẹ̀ tó dá dúró níbi àlùwàlá ni, ó wá fọ. Nígbà wọn sí Ọlọ́run fọ tán, ó lóun òun mú mi dílẹ̀ serviette towel, òun mú lọ fún ànábì, ó ní ànábì kọ báyà ní ó ṣe wẹ̀ nìyẹn. Mo bí Ọlọ́run ọdún yìí, mo bí alákòjọ yàgò fẹ́ni wa, kí ó mọ̀ sí lọ́kàn tó kù fún wa láìpẹ́ méjì rẹ̀, kó yá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, kí ó dákun kó sì gbà níjọsìn náà wa, kí ó fi sí inú òṣùwọ̀n ṣẹ́ wa níjọ́ tá a pàdé Ọlọ́run tó wà tọmọ òní wúlò, tó yẹ pé níta bá ṣe nítorí tiẹ̀ nìkan ni ó ṣàǹfààní. Gbogbo àtàfẹ́ pẹ̀rẹ̀ kápá nítorí tọlọ́run, gbogbo àtàfẹ́ fún yẹn ní nǹkan ká fún nítorí tọlọ́run, gbogbo àtàfẹ́ ṣe dáadáa ìkéyìí dáadáa tó yẹ pé ó wà láàrin ẹ̀dá sí ẹ̀dá tí yóò máa bí dáadáa fún ọ tó bá dàlù kìyàmà, ká ṣe nítorí tọlọ́run nìkan ṣoṣo, ká má ṣe nítorí kálíbà kí wa, torí kálíbà yìn wa, torí kálíbà mọ̀ wa, ìyẹn ò ní lẹ́sẹ̀ kankan. Torí díẹ̀ yìí, mo bẹ̀ àlá èyí tí a jọ ṣe yìí, ètò tèmi kó jẹ́ pé torí tiẹ̀ nìkan ṣoṣo ni, kó jẹ́ wúlò fẹ́mi àtẹ̀yìn tẹ́ bá a dá sí àti gbẹ̀ntẹ́ wù wá láti agbára Ọlọ́run àti mi àtàwọn ọlọ́wọ́ bọ́tìnì mi, gbogbo àjọ ń dágbére fún yín pé subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Asalamu alaikum èèyàn wa. Asalamu alaikum èèyàn wa. Sunna TV Yorùbá ń kí yín. Sunna TV Yorùbá ń kí yín. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Ìkẹ́ Ọlọ́run àtàlàfíà rẹ̀ tó pé. Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé. Tààmà tó ní òkàrè nínú.
Tààmà tó ní òkàrè nínú. Ètò alóyin ládùn ní. Ìbéèrè àti ìdáhùn tó pé. Ẹ pè wá kẹ́dá ṣètò wa. Tààmà tó ní òkàrè nínú. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Ẹ̀bùn ń bẹ nílẹ̀ fa. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí. Káàbọ̀ Ọlọ́run dòwó pọ̀ láàyè yìí o. Àdúrà wa yóò gbà kárí.
Tààmà ní ètò Ìsìláàmù tí ó fi máa dáhùn ìbéèrè léyìí tí àsọyege rẹ̀ ní ẹ̀bùn gbà òkàrè nínú.